Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Representation or bad lawyer, bad solicitor went to jail for something he did not do. And for someone that has committed the crime in the open, in the eye of the public, getting a good lawyer and getting away with the case, for such a person to have gotten away with the case, you should know that it's about how smart you are. How it's about how smart you are. So in this Mohbad case also, I don't think it will happen, but because of our poor system, I won't be surprised if someone that is not guilty is being victimized and being crucified for something he did not do. And I won't be surprised if someone that is extremely guilty, that was supposed to be the number one victim, is walking freely. I won't be surprised. But kó tó débẹ̀, before it get to that stage, ojú tiwọn náà àti rí màbo, àwọn náà àti gbà. Lóra wa gan, a ready àti gbà. That is the truth.
Westo,
Ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ hold on.
Brother Lati, okay.
Ẹ jẹ́ fún ẹni láyè jẹ́ ẹ jọ̀ọ́. Ó jẹ́ méjì tí mo máa gbé wọn wọlé.
Mm.
Adé
ID 36.
Adé 36, yeah.
Mm. Good morning, everybody. The thing is, when we look back to the beginning of this thing entirely, even before they went to court, Wumi's mother came out the first time.
Good morning, ma.
She said she's not going to agree if they jail Wumi. That if they jail Wumi, everybody is going down with her. So that Wumi's mother, if you go back to where the first time she and what's the name, Karimo, were on the what's the name?
Who said that?
Somebody interviewed them. The first time, the very first time, she said, she if Wumi go down, if Wumi go to jail, everybody is going down with her. I could remember that vividly, vividly. If somebody can have the tape, I don't know, but it was somebody that taped her, and that was the very first day. The very first, even before she went to what's the name? Oh, something that free Daddy Freeze. So they might be, they know somebody that mighty powerful.
No, I'm reading comments. They say that was not Wunmi mother. Okay.
She was in Karimo's house. I saw her in the picture.
Oh, hold on.
With her. That was the first time she came out.
Hold on. I can bring Karimo. If you, I can bring Karimo.
Yes, yes, please do. Please do.
Ìyá ọ̀rọ̀ bọ̀ máa gbé wọlé padà.
So you should know something.
Please, let's power tap.
Definitely, there's something behind it.
Everybody, let's power tap, please. Power tap and follow the host.
Àbúrò mi máa bọ̀ lókè.
Power tap.
Thank you.
Tẹ̀lé tẹlifóònù.
Mm.
Mo jẹ́rìí àbúrò mi.
Bọ́lá Láti, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ sir, ẹ káàárọ̀ everybody.
Top knuckle. Top knuckle tó wà.
Do you have an evidence? Do you have the video?
Karimo, when you were calling, was
Do you have the, do you have the video?
Hold on, Karimo, calm down. Ṣé o mọ̀ pé mo gbẹ wá?
You're talking about Bridget, right?
I don't have it.
You're talking about Bridget Misa, Instagram video.
Yes, that was she was in your house. You remember?
So since you know you want to come up and say this, you should have the video at the back.
I wish I do. I don't.
Now you are letting me to defend.
Ok, ẹ̀yin tẹ́ ẹ bá ní fídíò tí wọ́n ń sọ yẹn jọ ẹ pass.
You're putting me in a situation where I have to defend Mama Wunmi. You are putting me in a situation where I have to be defending Mama Wunmi. That's a wrong accusation.
So what did she say? No, no. You tell. No, if you remember, if you remember, if you remember, what did she say?
No, correct ẹ ni Karimo, correct ẹ tó rẹ̀ ló bring ẹ wá. Correct ẹ ni.
Because you were in on the phone arguing with somebody.
Ẹ ó yá, calm down, madam. Calm down, madam.
I'm not.
Adé 70.
No, I'm not going to be the one to correct you. Go and find the video and come and play it for us. Stop spreading wrong narrative and don't put me in a situation where I will be defending Iya Wunmi, please.
Mm.
Because I don't want to defend her in any Anyway,
You were talking on the phone with somebody and she was saying it at the background.
I just told you it wasn't true.
No, don't worry, madam.
Okay, if you
If it is true, go and get the
Don't let us
say so.
video.
If you say so.
Yeah. The video will be coming. It will be. I will got the video.
Okay.
I will get the video.
Yes.
Don't worry.
Yes.
I will get the video within a minute now.
Yes. Please do. Mm.
That is why I brought Karimo. You know what I'm saying? Because there is a video I was thinking is my Mama Karimo, and Karimo confirmed it yesterday that that is not her mother.
Oh,
You know what I'm saying? So there's a woman who speaks like her.
she was she in the woman, was she in her house the very first time that thing started happened?
We are not argue. I'm not saying you are lying. So we need all this kind of video to be replaying it.
Okay. So I know. In fact, I get you.
You know what I'm saying? So we don't need to argue about that. I wish we got the video now. We could have played.
Yes. I wish to.
Bọ́lá Láti, Bọ́lá Láti, ṣe rí nǹkan tí mo
I love that kind of video to be replaying now because that this is the time we need that those kind of video.
bọ́lá Bọ́lá Láti, Bọ́lá Láti, ṣe rí nǹkan tí mo discover
Karimo, I will not. You one of the people I like. The very first time that thing happened, I said
Hold on,
ní interview tí
that Karimo.
wait,
bàbá ṣe.
That
wait, Karimo, wait, madam, let her talk, please.
okay, okay.
1 minute.
Do you know what, Bọ́lá Láti, do you know what I discover in people? Interview tí bàbá ṣe lánàá tí ò tí pé 24 hours yẹn, tẹ́ bá ń gbá àwọn èèyàn gùnkè, tẹ́ bá ní kó wá sọ̀rọ̀ nípa ẹ̀, nǹkan tí bàbá ò sọ ló máa pọ̀ jù táwọn èèyàn máa máa spread káàkiri. If you want to say something with your full chest, make sure you listen to what you make sure you are sure of what was said in the video. That was the first video I did with Bridget Misa, Mommy Summer, on Instagram. And that video was as a result of what Mama Lolade said at the burial ground. So if you are not sure, and right now as we are arguing right now, you were supposed to be playing the video to be sure of what you come up here to say. Right now, you are putting me in a situation whereby I have to be defending Iya Wunmi that she didn't say that. So to avoid that, kindly have a backup to your claim.
Okay, I know what you mean now. I know what you mean. Oh, anything to do with Iya Wunmi, they should not attach you because you don't want to be defending her.
No, they can attach me only when they are sure. Ṣe mọ̀ ń sìn ká ní pé nǹkan tó ṣẹlẹ̀ lọ́sàn-án sì máa ní àwòtọ́ ló ṣẹlẹ̀. Now tí n bá ń sọ pé àkó ṣẹlẹ̀, ẹ ti ń jẹ́ kí n máa fi káwọn èèyàn máa rí i pé à ó ń defend Ìyá Wunmi.
Yeah, I know what you mean. Otunde ó tún padà pé Karimo is not staying.
Please.
No, this is not the matter of you defending her. No, no,
No, that's what people will. I know what she's talking about, madam.
It is because if it didn't happen, I'm not going to say it happened.
I'm okay. If you say so, I'm okay. I'm sorry to include you, but
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá support woman yìí, tẹ́ bá ní fídíò yìí, ẹ jọ̀ọ́, fídíò tó ń sọ yìí, ẹ bá mi send ẹ̀.
Ma, let leave that matter now until we find the video, okay?
Yeah,
okay. Thank you.
thanks. Because I was reading comments when you are talking. It's not from Karimo. I was reading comment, people saying that is not Iya Karimo. That is not Iya Karimo.
Okay, okay,
So that's why I'm reading. That is why I brought her up.
okay.
Thank you, madam.
You're welcome.
Thanks.
Thank you.
Yeah. So now, Alpha Omega.
Alpha Omega wo? Alpha Omega kó ló sọ̀rọ̀ lẹ́ẹ̀kan gbà tí mo wọlé, mo fẹ́ sọ̀rọ̀ jọ.
Àti pẹ́ náà àgbà tó dẹ̀ dá wa lóhùn.
Yeah, mo busy ni. Ẹ káàsán, mo kí gbogbo ilé. Mo kí gbogbo panelist, mo kí gbogbo àwọn panelist, mo kí gbogbo àwọn commentator.
Wọ́n kí ẹ.
Ṣé fídíò tí VDM ṣe láàárọ̀ yìí tí mo send sí iṣẹ́ ti play ẹ̀?
Mo ti sọ, mo ní VDM ló máa bá yé Bobrisky jẹ́.
Torí mi ò mọ, because èmi ń wò pé mo wò pé fídíò yẹn ló yẹ ká ṣàní energy wa sílẹ̀ ní fídíò yẹn ló yẹ ká because a ti analyse, a ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Wùmí bó ṣe pa Mohbad gbogbo ẹ̀ láti ọdún kan ó lé.
Mi ò tí play.
Àwọn tó wà ní àwọn godfather, àwọn sáàni, àwọn godfather, àwọn ló ń da justice yìí rú. So mo rí pé fídíò yẹn ló yẹ ká ṣàní energy wa lé lórí because ní a fẹ́ mọ ta ni, who is godfather. Ẹ jẹ́ ká ṣàní energy wa lórí fídíò yẹn, ẹ jẹ́ ká analyse fídíò yẹn, ẹ jẹ́ ká pariwo, ẹ jẹ́ ká bá VDM pariwo lórí ọ̀rọ̀ fídíò yẹn, because tá a bá lè fish àwọn ẹranko ní Nàìjíríà yẹn, tá a bá lè fish wọn out, bá a ṣe máa rí justice lórí ikú Mohbad, ó máa hard gan, because fídíò yìí, ọ̀rọ̀ tí VDM sọ yìí, Bobby, nǹkan tí VDM, nǹkan tí Bobrisky wọn ló ń jẹ́ bó ní nǹkan tó lòun pera wọn, ọ̀rọ̀ tó ń sọ yẹn, Ọ̀rọ̀ tó ń sọ yẹn, nǹkan tó ń delay justice nìyẹn, kì í ṣe nǹkan méjì. Àwọn godfather Wùmí, àwọn godfather Wùmí, àwọn sáàni ẹranko, àwọn sáàni ọ̀rọ̀ bọ̀rọ̀, àwọn ló ń delay, àwọn ló obstruct justice yìí. So ọ̀rọ̀ tí VDM dẹ̀ sọ, ẹ jẹ́ káwa náà ṣàlẹ̀ energy wa, ẹ jẹ́ ká help VDM. Kí dẹ̀ ṣe pé help VDM tá a bá fẹ́ ká tètè rí justice. Ta ni godfather tí Bobrisky ń darúkọ nínú audio kìíní, nínú audio kejì? Ó ń darúkọ godfather, ó ń darúkọ SAN. SAN wo ló obstruct justice? SAN wo ló ń gbowó láti ló ń gbowó láti
Ṣó máa jẹ́ ká play àbíkọ́ mi ní pẹ́ lọ lónìí? Ṣó máa jẹ́ ká play ẹ̀?
Ẹjọ́ ẹ play ẹ, play ẹ, torí analyze àti analyze ó lé lọ́dún kan, àárín kankan tó jáde ń bẹ. Ẹ play ẹ kẹjẹ ká fẹ́ mọ godfather.
Ta ni godfather?
Not the part two of the other one. This one is another. Oh, so before I go on, everything in this video is allegedly. All right. So it's time to give you people another call recording of Bobrisky when he was in detention. Now, this one has a lot of details. This one is well detailed. So now we'll see how everything play. You understand? Not the part two of the other one. This one is another one. Now, this one was recorded on the 16th of May, 2024. Now, the reason why I want to post this one now is because, to be honest, I was waiting for people that said they want to file a lawsuit to file the lawsuit. The ones where they say he made an innuendo, he did this one, did this one. In all honesty, yeah, I was waiting for that. But as nobody don't send the paper here, maybe they fit send them tomorrow. Tomorrow is Monday. And they fit send them today. Today is Monday. You understand? But before they do it, let me post. Now, I no law, when I know innuendo. My own be say the corruption that went down in that prison must be unveiled.
Kọ́lọ́run máa ṣọ́ bọ̀bọ̀ yìí.
And anybody that has a hand in it must be casted. You understand?
Casted.
For those that have reputation, that their name is involved, it is easy. Just clear yourself of this thing and penalize whoever is spreading rumors with your name. If it is rumor, that is if no be true. You understand? So all those talk of this thing, you people don't scare me 1 second. I swear to God Almighty, I am not even scared. I look at the whole thing, I'm like, okay, let me see what they are trying to do. When they are done, we'll continue what we want to do. You understand? So, truth is, if you want Nigeria to be better, you won't respect nobody. I swear to God. Forget respect. Nigeria can't be better if we keep on doing all selected criticism. Is that what it is? But anyways, let's start.
Hello? Hello?
Hello, hi.
Bob, how you doing?
Bob.
I'm okay.
Oh, you're not out. Are you out yet?
Ó tún máa ní AI ni.
I'm not out there.
Oh my God.
Okay, so quick one. I don't have enough time because I just had to. I can't really. I don't. But the reason why I'm even trying to talk to you about this is because obviously I've not been talking to anybody. I've not been.
Mm,
People have been sending me so much messages, but I've not been responding because I don't want anybody to know I have my phone.
yeah.
So I
First things first, I don't want anybody to know I have my phone. That is why Bobrisky have not been responding to people sending me messages. But let's continue.
only want to talk to somebody that I know that I can trust.
Yeah.
Yeah. So obviously you knew what happened to me, right?
Mm,
So before the EFCC, they, of course, they were investigating me, about the cars, money, and everything, all this while.
mm,
So I knew one day, one day they will come for me like this because of the noise and all that.
mm,
But it's fine. So while they were investigating me, they blocked my account, they freezed my account. Obviously, they don't want me to do any transaction on it while they are doing
Irọ́ bọ̀bọ̀ ìparọ́ ju yẹn
mm,
their ongoing investigation.
sábọ̀dù lọ.
mm,
Okay.
Now, before we continue, the revelation of EFCC in the House of Rep, EFCC said they never froze his account. Now, Bobrisky is saying his account was frozen.
Irọ́ ọjà mi sọ pé ó ń parọ́.
Let's continue.
So, but I'm so glad that they did not.
Irọ́ number one.
At first, they added money laundering charges in their charge because of the money they saw in my account and all the money that passed through my account. At least they were able, So it just has some money, sha. But we're able to beg them and give them some money so they can drop the money laundering charges with us.
Mm. Mm.
Now, he said they saw some money in his account and some money that passed through his account. So they investigated him for money laundering. But they begged and they paid the EFCC some money and the money laundering charges were dropped.
Bí ṣáà wò pé mo lọmọ yìí ti ń rówó.
This is another recording entirely. So let's continue anyways.
Àṣà àwọn politicians
I can't be facing money laundering charges, God forbid.
Mm.
You know, spraying of money. I know that one they're looking for something to just hold me. They just eat that.
Yeah.
It's not like I'm the only one that sprayed money.
Mm. Yeah.
There are a lot of people spraying money out there. Plenty. But you choose you want to convince me because of spraying money, and that's quite weird.
Mm. Mm.
But you know, me, I'm strong and I'm ready for anything that comes my way because I don't know. I don't know. No, obviously, I knew the ONV 8, the 8R, Shina only arm, Shina only arm. I knew one day, one day to get to this.
But
And another thing that made me happy was the fact that they did a proper investigation on me and they noticed that I am not into money laundering and I'm not into fraud.
mm. Yeah.
Every money, the
ṣé ń gbọ́ clearly? Ẹ̀yin comment section, ṣé ń gbọ́ clearly?
car, they came to my house, they carried my car now. They carried my car, they carried everything, because what they thought coming to me, they will see people I do business with.
So EFCC went to his house, they carried his cards. While we were out in the House of Rep, EFCC said they did not freeze his account. Now, Bobrisky is saying his account was frozen and EFCC even went to his house to carry his car. Let's continue. This ring light, bless you on the week.
WhatsApp or an email. But it also that they were not able to find any of such. My money is legit. I keep saying this thing, but people don't believe. They think I'm into fraud or I'm into picking money for politicians or whatever. But they run a proper checkup and they couldn't even find any of that on me. All the money I had.
This same person that is saying that they saw some money that passed through his account. Do you understand? After saying the truth the first time, like saying don't know, saying don't cast. He can quickly try to
Olórí ẹ wá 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 mi, ta ló ń bú ná? Adéṣùà, ta ló ń bá wí? Jẹ́ kí mẹni tó ń bá wí. Ṣé mi ló ń bá wí? Ìwọ tó wà lórí YouTube. Adéṣùà, ọ̀gá, make una go look for work. Eléyìí tí mò ń ṣe nǹkan àbó lórí burúkú ni ẹ. Ikú òjijì fẹ́ pa ẹ́ tọmọtọmọ ni. Eléyìí tí mò ń ṣe ṣeré leléyìí ni.
Ẹ block wèrè dànù.
Àṣeré leléyìí tí mò ń ṣe yìí, ó mọ̀ pé iṣẹ́ náà ni. Ṣé o rí pé monetization wà lórí YouTube ni? Ṣé o wọ wèrè ni? Eléyìí tí mo wá ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí nǹkan, ikú òjijì á pa ẹ́ tọmọtọmọ. Ikú òjijì go fall on you with your sudden death ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Sudden death on you. Sudden death on you with your children and your grandchildren. Sudden death fall on you. Sudden death. So mọ̀ kíkú kàn wá lójijì, kó má mọ̀ bí tíkú yẹn ti wá, kó pa ẹ́ lójijì. Àti wọ́ àtọmọ ni o, kò ṣe wọ nìkan o. Mo wà nú ọ́fíìsì mi, ó tún ní iṣẹ́. Ṣé ìwọ wèrè ni? Mo wà nú ọ́fíìsì, inú ọ́fíìsì, in my office. In my office, ó tún sọ pé iṣẹ́ gbogbo eléyìí tí mo tó lẹ̀, wọ́n fi ń gbálẹ̀ ọjà ni. Àbó lórí burúkú ni. Ṣé mọ̀ pẹ́nu iṣẹ́ mo wà ni? Ikú òjijì fall on you with your children, with your grandchildren, your generation perish. Ẹ̀ ń ṣí èrè. Eléyìí tí mo ń ṣe nǹkan, mo wà ní ọ́fíìsì mi, ó tún
Bọ́lá ẹ sọ Bọ́lá Láti ẹ sọ fún
correct what he said. So in one
ta.
wọn pé àwọn IT student tó lọ kàwé tó ní certificate, wọ́n máa ń wá ṣe practical IT sí West lọ́dọ̀ yín, tẹ́ máa ń fún ní note lọ padà lọ ṣe further study practicals. Wọ́n wá IT student sí West student ń wá sí.
Iṣẹ́ wo ló tún ju gbogbo eléyìí tí mò ń ṣe yìí lọ? Àbí iṣẹ́ kọ́ lélẹ̀? Èèyàn 700 and something going to 800 wà wájú mi, mò ń dì pẹ̀lú wọn. O tún ń béèrè iṣẹ́. No, ó dìgbà ń bá lọ là pátákẹ́ tó mọ̀ pé mò ń ṣiṣẹ́.
Láti Bọ́lá láti distraction ni, distraction ni,
Ó dìgbà tẹ́ bá lọ ṣẹrú lọ́dọ̀ èèyàn kó tó rú bẹ̀.
Ẹ ó dìgbà nítorí pé mi ò lágùn.
distraction ni.
Ó nítorí pé mi ì tí làágùn. Inú òtútù mo
Bàbá tí ẹ concentrate now.
gbà no, àwọn wọ́n bú, ó bú mi gan ni.
Tó bá pò wá, bóyá máa lọ sí YouTube.
breath, you are saying the source of money in your account that you paid EFCC. In another breath, you're saying, oh, the money that you are having is a legit money.
Ẹ jẹ́ kí fóònù kejì lọ sí.
But let's continue.
Jẹ́ n sún sẹ́yìn díẹ̀.
The money for politicians or whatever. But they run a proper checkup and they couldn't even find any of that on me. All the money I have,
This same person that is saying that the source of money that passed through his account, do you understand? After saying the truth the first time, like saying don't know, saying don't cast, he can quickly try to the correct what he said. So in one breath, you are saying the source of money in your account that you paid EFCC. In another breath, you're saying, oh, the money that you are having is a legit money. But let's continue anyways.
all the money I have are genuine, and the sources are like most of my influencing, like that day I called, the woman wants to pay me 10,000 pounds, and I think that it's for influencing.
Kò síbi tẹ́yìn ẹbí Wùnmí yóò sí.
So like people, they don't know how I charge a lot of money for influencing. They don't know. So but I made them to understand that I charge as far as $100,000 to influence.
$100,000 for influencing. Then the $100,000 for influencing.
Ah,
ECFCC now go really invest. Nana, I'm really curious of the amount EFCC saw in this account. You understand? Okay, let's go on.
So if you think you cannot do it, all fingers are equal. Some other people do it, and trust me, God bless the also.
Mm.
So they did all that, and obviously I met a very terrible judge. The judge wasn't coming. The judge wasn't there as well. Coming, coming. It's not there.
ah,
Okay, can you excuse me? I'm on the phone. Yeah. So,
Wait, wait, wait.
Before we continue, coming, coming, that means Bobrisky obviously had like a maid, like somebody helping him in the house. Obviously, this part you will know that he is not in prison.
ah.
But the good part is that the person now asked him. Let's continue.
Where are you like this?
Truth be told, I don't want to lie to you. You're my person.
Mm.
I'm not in prison, but I'm around there. They got me an apartment,
Oh, okay.
because of my godfather.
Mm.
My godfather was able to tell me, never, you will not smell that prison. Let the world think like that, but you will never.
Mm.
So I was able to talk to the deputy controller in Nigeria, and they said that in as much as Bob is not, Bob is look, they really have a problem with Bob. If Bob is not posting anything, Bob is not saying anything, Bob is not doing anything, that they can put me close to the place. So I can always come inside and see people as I see I'm welcoming my family.
Ayé bọ̀bọ́ yìí ti bàjẹ́.
That nobody needs to know. Do you understand? So, I have
So basically, Bob was put outside the prison, close to the prison in an apartment.
Ẹ̀dùnà, irú category wo la lè ka Bobrisky? Ṣebí gay ni Bobrisky? To conclude ẹ̀, ṣebí gay ni? Am I correct? Téèyàn báwo lèèyàn ṣe lè pronounce ẹ̀? Ṣebí gay ni Bobrisky? Is he gay?
Bẹ́ẹ̀ni now, yes now, yes now, gay ni.
Àkó má tún lọ kọ lẹ́tà sí mi pé mo pò ń gay. Ṣebí gay ni?
Gay ni, torí ó ń ṣe ọkùnrin sọkùnrin, gay ló jẹ́.
Ẹ̀hẹ́. Thank you. Àwọn ọkùnrin ló ń do. Ó kàn ń lọ ṣe ọyàn láti lè move àwọn ọkùnrin yẹn kán imagine pé obìnrin làwọn ń dó.
So anytime he has like a visitor, he will quickly come inside the prison and welcome his visitor and his family
Kò tí transgender, ẹ má ti sọ okó sì wà lábẹ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá àwọn tó sọ pé transgender lóhùn ni. Kò transgender, okó wà nídìí ẹ̀, okó sì wà nídìí Bobrisky.
Okó sì wà ń di ẹ̀, ó sì kò tí transgender láyéláyé. Mi ò ní bá yín gbà yẹn.
Okó sì wà nídìí ẹ̀, kò transgender kankan o.
Okó sì wà nídìí ẹ̀.
Tó bá transgender, ó máa bó ṣe ṣèdí yẹn ló yẹ kó ṣe okó, kó gé kó kúrò, kó ṣe kinní síbẹ̀. So okó wà díẹ̀, kò transgender kankan, gay ni, gay.
member. Now I remember that
Kò tí transgender o, okó sì wà lé díẹ̀, ó sì gbé ẹpọ̀n, ẹpọ̀n gan wà ń bẹ̀.
Láti ìbílẹ̀ mi ló ń gbé, ìbílẹ̀ mi ló ń gbé ní Kòròdú, nílé màmá ẹ̀ wà ní Jáyésinmi.
Má kò gbélé màmá ẹ̀, ó nílé tiẹ̀.
Ibẹ̀ thousand nílé bàbá wọn. So kò transgender kankan, ọkùnrin sì ní Idris, ó náà ẹni tó ń run tó tún rúra wọn tó lóbìnrin tó ń fẹ́, so kò ṣe gbogbo ìyẹn wà lọ́wọ́ àwa.
when we for the investigation, one of the prison wardens said, oh, he has the list of the people that came to visit Bob.
So basically, anytime that Bob, people want to come and visit Bob, they'll quickly tell him to rush and come back to the prison to come and see the people that want to visit him. Let's continue.
So I'm just close. I'm close to the premises too, but I'm not in there because they are all scared of why do you want to put you in a new facility where they're scared of harassment and everything. So but nobody knows this information. It's just you.
Okay.
Ẹ̀yin tẹ́ tún ló ṣe breast, mi ò tún believe pé ó ṣe breast. Rọ́bà ló ń wọ̀. Mi ò believe pé ó ṣe breast ìyẹn náà.
Ó ṣe breast, bọ̀dà láti mo ti rí off shoulder lọ́jọ́ tó bá wá síbẹ̀, ó máa ń wọ jàlámíà, á cover orí, ṣó ti yé yín? So tó bá ti fẹ́ wọ
Níjọ́ tó fẹ́ lọ ṣe birthday fún bàbá ẹ̀, ó wọṣọ bí ọkùnrin ni, kò lọ́yàn.
ọkùnrin, bàbá ẹ̀ dá padà.
Ẹ́
Ọ̀ tiẹ̀ kọ́ really ẹ níjọ́ tó lọ ṣe bẹ́ẹ̀ de bàbá ẹ̀, wọn really welcome ẹ̀. Ó kọ́kọ́ múra, ó wọ jàlámíà, èmi ń ṣerun lọ́wọ́, ó wọ inú family house wọn. Bó ṣe wọ ọbẹ̀, ó wọ jàlámíà, bàbá yẹn reject ẹ̀, ó wá lọ change sí aṣọ ọkùnrin, ó ṣe ọyàn.
He did breast. Okay. Ah, ọ̀gá olórí burúkú leléyìí o.
So yeah, that's it. That's that aside. Then secondly, my godfather has done a lot. That's why I don't want to call him for any more requests because putting me out here alone in this apartment, I am well furnished apartment alone is something.
Àwa dàbí ọ̀bọ.
He paid a whole lot. So my lawyer called me and said, so they are trying. He got me a son.
Debbie.
My godfather got me a new son. So now we are trying to get the pardon from the federal
You heard the Godfather gave him a son, got him a son. Now, in the other recording I played, he said he spoke to Falz, and Falz spoke to his father, according to the other one. And in this other one now, he's saying that his godfather got him a son, meaning the story of the son. I don't know if it's true, but this is the second time he's calling his son in two different conversation with two different people.
Video. People.
Now, you heard him. He said a well-furnished apartment that his godfather got for him. Wow, this is crazy. I really want to know this godfather, and I really want to know if this is how it works with the Nigerian prison.
Who is that godfather?
So let's ask ourselves the question, how many people really went to prison? All these big, big men, where they say that they to... Did Evans the kidnapper actually go to prison? Now, I'm really curious about the rich people that have gone to prison. But anyways, let's continue.
government. That's from president. I'm trying to get a pardon. Are you there?
Yeah, I can hear you.
Yes, so we're trying to get a pardon from him. That is the only one that can actually take me out here ASAP. Normally, I'm supposed to finish my term by July.
Hey, Deborah ti dé YouTube.
But if I'm able to get the amnesty, that's the pardon, I'm going to leave it the first week of next month.
Right.
But the money was asking for me, well, in the big sum, just me collect big money. So we should be 10 million. And that's the thing I can even transfer
Again, in the other recording where he said he spoke to Falz and Falz said he was going to talk to his father, he said they paid 10 million. Now again, he's saying that the son collected upfront of 5 million and the total money the son requested was 10 million naira.
Bọ̀bọ́ ìparọ́ kú.
However, in this part, he didn't call Falz and he didn't talk about the father. In this part, he just talked about his son. Do you understand? But in the other recording, he made mention of a name. Okay, well, anyways, let's continue before I make some.
if I know.
Yeah.
So my godfather gave me 5 million.
So,
Like he has done well.
say that again, sorry.
So since I'm sorry,
Say that again.
Can you mute?
my godfather gave me 5 million.
Say that what? Okay.
5 million. So he has done. We've set that one to him since last 2 weeks. So he has submitted the pardon.
No.
All right, so they sent 5 million to the son. The son, since last week, he has submitted for the pardon. The whole money that they agreed was 10 million naira. Now, the first thing he said was, I don't want anybody to know I have a phone. Number two, EFCC froze his accounts. They saw some money. Then Bob begged them and paid them some money to drop charges. EFCC carried his cars. He initially said EFCC saw some money and he paid EFCC. In the same breath, he's saying that it's legit. Okay, Now, when he was on this call, someone entered the apartment. That means he has like a housekeeper or a maid. Obviously, he was not in prison. And then he used his mouth to say that he was not in prison because his godfather said never, he is not going to prison.
Or messenger.
Do you understand? So now, for those of you that want to say, okay, this is AI generated, we need forensics. You understand? We'll take this to any lab so that they can authenticate if the call is true or false. Now, for those of you that are saying I defame Femi Falana or Falz or anybody, honestly, I didn't call nobody's name.
Ṣàbújá ni Fálànà ń gbé ni.
Do you understand? Yeah, their name appeared. It's easy. They should go and do forensics on all this call.
Nígbà tẹ ní Falz ní godfather láíláí.
Then if at the end of the day the call is true
Falz ò lè jẹ́ godfather because Falz ò lè lẹ́nu débi tó máa control gbogbo warder gbogbo prison Nàìjíríà. Falz ò lè control bẹ́ẹ̀. Ó ní ẹni yẹn wà lábújá, so Falz ò dẹ̀ sí lábújá. Are you get it? Falz ò sí lábújá.
and Bob actually told people about their involvement, and maybe later they are not involved in it. Do you understand? Then they can ask Bobrisky that why are you using our name? Why are you spreading lies about us?
Bro.
Do you understand? Because whether or not VeryDarkMan is the one that posted it, this kind of news is not good if it is false, if it is not true. You don't stay in Uncle Femi be that now. You don't stay in Falz the bad guy be that now. Because now so all this underground story, one day you will just hear and boom, no be Femi Falana wey collect money from Bobrisky, no be, they need to clear their name of this thing.
Mi ní pẹ́ máa lọ. Mi ní pẹ́ lọ lónìí.
Or instead of saying you go file a charge against VeryDarkMan for an innuendo, you need to actually clear your name properly from this mess. This is a mess. This is a very big mess. It is. You understand? So instead of now to go on the threatening VDM, wanna go do the right thing. You people should ask for this audio to do a forensics on the call. It's not a recording, it's a call recording. It's not a sound recording or audio, maybe the recorder. No. We should go and do the proper investigation and let VeryDarkMan rest. Thank you very much. Corruption have no place in Nigeria. We should join hands together to kick corruption out. Do you understand? We should join hands together to kick corruption out of Nigeria and out of the system. Peace and love. Don't play. Like I said, I fear nobody. My own intention was to expose corruption, and that's just about it. I don't take light. Anyways, peace and love, don't play. Else you gonna learn. I ain't gonna learn the hard way.
Tọ́ òun lẹ ti gbọ́ yẹn.
Bọ̀dá láti ṣe rí ńṣe ló dàbẹ́ ni pé àwọn Punch gan ti ń retí kí VDM drop audio tó drop yìí. Kò drop ẹ̀ náà káwọn náà tó kán tó post ẹ̀.
Wọ́n mọ̀ pé òótọ́ ló ń sọ lọ́n ṣe ń follow ẹ̀. Wọ́n ń follow ẹ̀.
I'm telling you, wọ́n mọ̀ náà.
Wọ́n mọ̀ pé ó láyà.
Bọ̀dá Láti, Nàìjíríà sì máa dùn ti yé yín.
Wọ́n mọ̀ pé ó help àwọn kan kó tó lè jáde bẹ́ẹ̀ yẹn.
Àwọn oníṣẹ́ ibi ibẹ̀, Ọlọ́run ti yan aláyé.
Wọ́n mọ̀ pé bọ̀bọ̀ yìí, àwọn Punch gan mọ̀ pé nǹkan tó ṣe, àwọn Punch ò lè expose irú ẹ̀ láéláé. Nǹkan tó ṣe yẹn, tí Punch wọ́n á ti lọ ti Punch pa kó lọ expose nǹkan tó expose yẹn, wọ́n á ti sue Punch sí court. Ṣé mo parọ́ ni?
Tẹ́ bá tiẹ̀ rí bí Punch ṣe gbé, wọ́n ti kọ́kọ́ gbé bẹ́ẹ̀ ni pé Bobrisky gan ni wọ́n gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ni wọ́n ṣe
$100,000 ló ń gbà.
Torí anywhere in the whole world, kò irú Bobrisky yẹn ò lè jẹ lọ bẹ́ẹ̀ yẹn náà.
gbé.
Wọ́n àwọn gọ́ọ̀mẹ̀ntì ló enrich ẹ̀. Kò dẹ̀ tún ṣe public, kò ṣe good example to community, kò ń ṣe àwòkọ́ṣe eré rárá.
Bọ̀dá Láti.
Olórí burúkú ọmọ yẹn kò ń ṣe àwòkọ́ṣe eré rárá sí community. Wọ́n kàn bà Nàìjíríà jẹ́. Àánú ilé ẹ̀ dẹ̀ ṣe mí. Kò ń ṣe àwòkọ́ṣe eré, kò ń ṣe good example to
Bọ̀dá Láti.
Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn, torí àwọn kan ń sọ níjẹ̀ ló ń gbà tí mò ń sọ̀rọ̀ ti ọ̀rọ̀ fídíò, àwọn kan sọ níjẹ̀ ló pé báwo ló ṣe papọ̀ mọ́ ọ̀rọ̀ Justice for Mohbad.
community.
Tó bá lọ́pọlọ wọn mọ̀ pé ó papọ̀ mọ́ Justice for Mohbad, torí tí ò bá sí àwọn ìbásàlẹ̀ níbì kan, tí ò bá sí àwọn sànà orí burúkú kan níbì kan, justice yóò lè nira fún wa bẹ́ẹ̀ yẹn. Wọ́n ń béèrè báwo ló ṣe papọ̀. Tẹ́ bá lọ́pọlọ, ẹ mọ̀ pé ó papọ̀ dáadáa.
Àwọn tí ò lọ́pọlọ náà ló máa ń béèrè bẹ́ẹ̀. Bọ̀dá Láti, ṣé ẹ mọ nǹkan tá a ṣáà máa ṣe? Ẹ ṣe jẹ́ ká máa fi àdúrà ká máa fi ran bọ̀bọ́ yẹn lọ́wọ́. Ká dẹ̀ tún máa dúpẹ́ lọ́wọ́ ìyá ẹ̀ tó bímọ re, tí ò bíbíkúbi fún wa, tí ò bí ọmọ ìdààmú àdúgbò. Jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ ìyá VDM.
Tá a bá nírú bọ̀bọ́ yìí mẹ́ta sí mẹ́rin ní Nàìjíríà, àwọn gọ́ọ̀mẹ̀ wọn lórí wa wọ́n súnkì kẹ́nu wọn dẹ̀ kú bẹ́ẹ̀.
The only thing ni ó yẹ kó support irú bọ̀bọ̀ ìbáyìí ni máa wo àwọn ẹlòmíà máa ní tiẹ̀ ti pọ̀ jù, it's too much, it's too much for him, government should see to it. Téèyàn bá ní irú bọ̀bọ̀ yìí mẹ́rin kọ́ ẹnu wọn dẹ̀ kó mẹ́rin yẹn kọ́ máa fire wọn. Àwọn politicians wa, wọ́n á sit right a bit. Á ní effect.
Ẹ parọ́. Àwọn olórí burúkú kan jókòó sí platform kan lánàá, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bọ̀bọ́ yẹn ní negative. Tí mo wọbẹ̀ lọ bí eléyìí, mo ní olórí burúkú ara yín, kí nìkan retí ẹ ti gbé ṣe? Kí orúkọ wo náà mọ̀ yín síbi kẹ́ ẹ ṣàṣẹ́wó, kẹ́ ẹ ṣe olóṣó, orúkọ tán mọ̀ yín sí nìyẹn. Kán fi nǹkan kan gba pátá ń di yín, wọ́n yá block mi dànù. Àwọn wèrè àtúrẹ́ni tó tún tùlú ṣe, tó tún láyà, tó tún ṣe bí Fẹlá, wọ́n tún fẹ́ bá wa tún lè wọlé. Very Very Dark Man ló máa borí everybody, every àwọn inconclusive human being tán dorílẹ̀-èdè rú. Bọ̀bọ́ yẹn, Ọlọ́run á gbà fún ṣe, Ọlọ́run á ti ara ẹ̀, Ọlọ́run á jẹ́rìí ara ẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà fún wa.
All right. User 23.
23.
Usher.
Ọ̀ṣà, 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 ọ̀ṣà 23.
Yeah, bọ̀dá láti mú wa pẹ̀lú yín. So ẹ káàsán everybody. Ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, because àárọ̀ làwa wà níbí báyìí. I really appreciate pé bring me up lẹ́nìí. Being my first time of saying anything on any platform, because I always keep myself.
You are welcome.
Thank you.
You are welcome.
So I wanted to have a word with Mommy J, but fortunately she's gone. But I know she's still on the live. She doesn't know me and she knows me. Mo jẹ́ nìkan tó yẹ pé mo close mọ́ everything, but wọn ò really mọ̀ because I don't want to put myself out. Ṣé ti yé yín? I just láàárọ̀ ìpè, just let me come up and clear some things. Ṣé rí Mommy J, ẹ ká fún ní kudos, èèyàn ni. Ó ti ń try láti jáde tipẹ́, but wọ́n pin ẹ̀ down, gbogbo ẹ̀ lèmi ń gbọ́. Gbà tí Mummy J ti ń sọ̀rọ̀, ó mọ̀ pé àbúrò òun, gbogbo nǹkan tó ń ṣe ó wrong. Ó dẹ̀ sọ fáwọn èèyàn tó yẹ pé the person we are very close sí pé gbogbo nǹkan tí bàbá Mohbad ń sọ about her sister is true, but ọmọ ìyá ni, òun ò ṣáà lè fi sílẹ̀ kí ìyá máa jẹ, but ọmọ yẹn ló kọ̀ joyè ọmọ òṣì. And secondly, ṣe rí fídíò tí ẹni tó gùnkè wá tó ń sọ wípé ìyá Wùnmí sọ pé everybody máa go down? Mo mọ fídíò yẹn, saw the video. Kò sọ, ìyá Wùnmí ò sọ pé everybody máa go down. If Karimo could remember vividly, the first video that she made with her mom in her sitting room, Tolani called them in. It was Tolani that called and said, "Mama, kí ló dé tẹ wá ń wo irú ìjókòó wo lẹ jókòó? Ìyà tẹ́ fi ń tọ́ ń jọmọ yìí ti pọ̀ jù náà, wípé kí ẹ ọlọ́pàá lẹ pera yín, ẹ̀ẹ́dẹ̀ ṣe nǹkan sí." And Karimo said, "We are going to do something about it," wípé àdẹ̀bẹ̀ bàbá yìí títí pé kó má sìn ọmọ yìí o, kò dá wa lóhùn, ó lọ sínú. That was the video the lady was talking about. That was the first video Mama Wunmi did with Karimo in Karimo's house in US.
Is there any way you can get us the video?
I will try. I think they deleted the video, but I will try and search it.
Thank you very much.
Ẹ lè pe Sister Comfy, ó dẹ̀ pé wọ́n gbé lọ́jọ́ yẹn. Ẹ lè pe Sister Comfy, ẹ pé Madam Comfy, wọ́n gbé.
So kò ń ṣe kó sọ pé everybody will go down. Ó ní Tọ́lání ní ẹ̀ẹ́dẹ̀ ló position ọlọ́pàá yín. Màmá ẹ̀ dẹ̀ máa dáhùn pé ah, wípé òun tiẹ̀ ti ń lọ Naija, wípé so pé ó ti sóun pé kó gbà òun o, òun ìyá ẹ̀ ń ké, Kàrímọ́ ń ké. That was the video the lady was talking about. Ṣé ti yé yín?
Ẹ jọ̀ọ́, ẹni bá ní fídíò yẹn, bá wa send ẹ jọ̀ọ́.
So kò ń ṣe pé màmá yẹn sọ pé àwọn èèyàn máa go down.
Ẹni bá come across ẹ, hold on.
Kàrímọ́ ọmọ ni, ọmọ nìkan tó dẹ̀ ṣe, ẹni tó lè ṣe kò wọ́pọ̀ because abiyamọ lòun náà, ó dẹ̀ máa rí ẹ̀ because Mohbad ò kúkú lásán o.
All right.
Mohbad
Sorry, the clarification, ma. So thank you for clearing it anyway. So what the woman said is that I'm going down to Nigeria. Kò ń ṣe pé everybody will down.
kò sọ pé anybody, yeah, she doesn't say that everybody will go down.
Okay.
I'm going down to Nigeria.
Wà woman yẹn tó wà ń bí ẹ, mo ti gbàgbé orúkọ yẹn.
Nǹkan tó sọ nìyẹn, kò sọ pé everybody will go down.
If you are there, send your request. Mo ti gbàgbé orúkọ woman yẹn náà.
Okay. So ibi tí the word down ti wọnú ẹ̀ ní gbogbo ẹ ti bára wọn.
Ó ti wọ̀ ọ́ nìyẹn, ó ní I'm going, ó ní so, ó ní kò tẹ̀ even mention anything Tó súnmọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn rárá rárá. Ó ń ké ni.
Ìyẹn mi pé Kàrímọ́ náà right àbí?
Karimo right, Karimo right, and but bí tí Karimo ti wrong ni pé kò rántí ijọ́ yẹn, ó ń sọ pé lòmíì ni àwọn jọ wà ń bẹ̀, but òun àti mọ́mí ẹ̀.
No, Kàrímọ́ náà sọ pé òun àtẹlòmí, ó ní òun fẹ́ rí fídíò yẹn ni, kò sọ pé òun àtẹ.
Okay. So Karimo right,
Ó lóun fẹ́ rí fídíò yẹn.
Mọ fídíò yẹn.
mọ́mí ẹ̀ ò sọ pé everybody, mọ́mí ẹ̀ ò sọ pé everybody máa go down.
Kàrímọ́ àti mọ́mí ẹ̀ ni.
Kò sọ pé everybody máa go down.
Inú bíi living room báyìí náà ti ṣe tí ìyá ẹ̀ ń sunkún tó sọ pé ẹ pé mo mọ̀ tó sọ pé kán gba àwọn ò kán jọ pé òun ni ìyá Wùmí o, òun ni ìyá Wùmí o.
Lọ́wọ́ yeah, you get it lọ́dọ̀ God protection. She doesn't mention anybody will go down.
God protection, àwa náà gbé fídíò yẹn gbà yẹn, á gbé ńgbà yẹn.
Ó ń pariwo pé òun ni ìyá Wùmí. Ẹ
Kò mention
Á gbé.
agbègbè mi
pé ní everybody máa go down. She doesn't say.
ẹ tí ra fóònù yìí fún mi ńgbà yẹn.
All right, thank you. Ẹ
Ẹ tí ra fóònù yìí fún mi ńgbà yẹn.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ tí ra fóònù ọwọ́ mi yìí fún mi ńgbà yẹn.
Wọ́n ní kó lọ́ọ́ máa kà kiri pọ́n ra fóònù fẹ́ lọ́ọ́ máa kà.
Hello, ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀ jàre.
Yes. Ẹ jọ ọ̀rọ̀ tí sister tó bọ́lẹ̀ tó sọ ń sìn ó ní èmi ṣe gùnkè ni mo ṣe sọ pé mo fẹ́ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yẹn, nǹkan tèmi fẹ́ dá sí ni. Ṣe rí lady tó sọ̀rọ̀ ń pé fídíò ń pé bóyá sọ pé èèyàn kan máa go down yẹn. Ṣe rí woman yẹn, ẹ má gbé bọ́lẹ̀, ẹ má gbé sókè mọ́. As in bó ṣe máa ń lọ káàkiri platform yẹn, ó máa ń defend Wunmi ni. Tó bá padà yá, ó máa bá yín argue lórí ibì kan tó yẹ pé ó máa defend, ó máa dá wàhálà lẹ̀, as in ó máa jà. Èmi ló wá defend.
Ẹ wo bí ẹ má ní ká má gbégun kè tó bá ìgbà yóò ń ká gbégun kè á bá wa náà ń bẹ̀. Ah, ah.
Nǹkan tèmi ṣe sọ̀rọ̀, nǹkan tèmi ṣe fẹ́ bóyá máa ń lọ káàkiri nìyẹn tó máa ń gbé àwọn èèyàn ṣépè even ọ̀dọ̀
Ìgbà tó wá lónìí ṣé kò bá ẹsẹ̀kẹsẹ̀ ìgbà tó sọ̀rọ̀ Kàrímọ́. Hold on, ẹsẹ̀kẹsẹ̀ kan ni mo wọ́ Kàrímọ́ gùnkè pé Kàrímọ́ mo dẹ̀ jẹ́rìí yẹn ò gbádùn, ìyẹn máa takò ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo yà wọ́ Kàrímọ́ gùnkè pé wá, wọ́n ti ń sọ̀rọ̀ ẹ o. Ṣé kò
bí woman yẹn ṣe máa ń ṣe káàkiri gbogbo platform yẹn, ó máa lọ sọ́dọ̀ Papariano.
Nǹkan tí woman yẹn sọ, mi ò rí ọ̀rọ̀ tí woman yẹn sọ lẹ́ni tó jọ ọ̀rọ̀ tí Wùmí ṣá o, tó fi jọmọ́ ti Wùmí o.
Ah, ok, tẹ bá padà gbé sókè ẹ, as in tó bá padà wá sókè ẹ.
ẹ má ọ̀rẹ́, ẹ má ọ̀rẹ́, jẹ́ ká gbé gòkè, á bá wa ń bẹ̀. Tó bá wùn kó má sọ kó má gbé lọ́wọ́, á bá wa ń bẹ̀. Àwa náà ò gbádùn, àwa náà ò gbádùn bí báyìí.
Alright sir.
Ah, òun náà àmọ́.
Well, bọ́dà láti ẹ má bínú o pẹ̀lú ọ̀rọ̀ tí n fẹ́ sọ yìí. Wọ́n ní a máa ń pé gan ni a kì í pé gan. Prime Boy, mo fẹ́ advise ẹ lórí nǹkan kan. Kẹrí Ìkòròdú town hall tó ti lọ ṣe show. Why tí Prime Boy can work on it to find those security through those people that lenting that place out? Tó bá rí àwọn tó ń fibẹ̀ yẹn ń rent, tó bá fẹ́ wá ṣe nǹkan bẹ̀, ó lè get àwọn security tó wà tó yẹ pé wọ́n wà níbẹ̀ níjọ́ yẹn, so that òun kọ́ ló máa lọ. Àwọn èèyàn tó wà lérí àyẹn tó jẹ́ pé àwọn boys lérí àyẹn ló máa mọ̀ọ́mọ̀ fi style súnmọ́ àwọn náà máa bá a ṣiṣẹ́ yẹn. So tó bá lè try, tó lè bá wá lára àwọn security, àmọ́ security tó máa ní máa fún yín ní information, but ẹ má mention fóònù á wà lára wọn, wọ́n á record ẹ̀.
Ọ̀ṣà, Ọ̀ṣà, ẹ jẹ́ kí n
Senior man, can you mute?
So
ẹ jẹ́ kí n sáré interject yín lórí nǹkan yẹn, Ọ̀ṣà, ẹ má bínú mà, ẹ má continue tí bá ti sọ̀rọ̀ sí mà.
okay.
Ṣé rí, èmi ò ní advice kó ṣe bẹ́ẹ̀ o, torí tó bá ṣe bẹ́ẹ̀, ẹ ojú la rí àrínú o, kọ́ má tún lọ manipulate ẹ̀ pé ó ń try láti cover one or two things ló ṣe ń wá bá wọn. So wọ́n lè ń try láti cover wọn.
Onílé ẹ̀yin lẹ́yìn rò bẹ́ẹ̀, kì í ṣe òun ló máa lọ, because àwọn people yẹn náà ní iṣẹ́ ṣe nínú ìrìn àjò Prime Boy.
Okay.
Kò sẹ́ni tó jẹ́lẹ̀rí, kò sí evidence, but people were there níjọ́ tí nǹkan yẹn ṣẹlẹ̀. Prime Boy kọ́ ló máa lọ́mọ Kòròdú ni, tó bá fẹ́ ṣe ó mọ way out ẹ̀ láàárín inú Kòròdú yẹn, tó yẹ pé máa náwọn tó yẹ pé wọ́n ń ṣeré níbi court ní tẹ́lẹ̀wá yẹn, tó máa réyàn méjì mẹ́ta tó máa link àwọn security má worry underground.
Mọ́mì, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Ẹ dẹ̀ ń ṣe bí ẹni pé ẹ̀ mọ Nàìjíríà. Ẹ dẹ̀ ń ṣe bí ẹni pé ẹ̀ mọ Nàìjíríà tán bá ti gbowó tán ti wà compromise nǹkan.
So, mo mọ nǹkan tí mi ń sọ o, mo mọ nǹkan tí mi ń sọ. Wọn ò lè ṣẹ́rí wọ́n bá wà compromise fún gbogbo èèyàn, a máa rẹ́ni tó súnmọ́ wọn méjì mẹ́ta, torí pé ẹ̀mọ́ mi ni o. A máa rẹ́ni tó súnmọ́ wọn ní méjì mẹ́ta tó máa la wọn fún. So pọ́wà compromise yẹn, ẹ jẹ́ ká gbàgbé yẹn. Tí Prime Boy bá lè ṣe, a máa rí ẹni tó nẹ̀mí Ọlọ́run nínú àwọn security. Ojú díńjọ́ yẹn náà, kì í ṣe gbogbo wọn náà ló rí tọ́nà. And then secondly, Ṣadé àbúrò ìyá Mohbad, kí ló dé tí bàbá ò ṣe lè instigate? Because he is a witness on this matter for saying I saw a clot of blood in the house. She should have been invited since. Bàbá ò need láti wò pé àwọn wá relationship with those people anymore, because àwọn fúnra wọn, wọ́n ti bàbá sí gbègbè ẹ̀wọ̀n ni, bó ṣe ń yí wọn síbi ló ń yí sọ́hùn. So definitely bàbá needs to do, tó bá máa fọ́ kó fọ́, ká ṣáà rí nǹkan tá à ń wà.
Because Ṣadé tó bá gbé tó bá lọ sọ aṣọ ẹ̀jẹ̀ tó rí is one of nǹkan tó máa help bàbá nínú case, because she is a witness.
Ẹ wo bí àti ìgbé àwọn dìmídìmí ṣe Ṣadé, ẹ wo bí ẹ ní ká.
Dédìlé mi because ó confirm aṣọ ẹ̀jẹ̀ nínú ilé pé òun rí fídíò dẹ̀ ló fi ṣe.
Ah, mo mọ̀, mo mọ̀, àwọn ọlọ́pàá ò bá wa dá sí kinní ìjà rèé, àwọn ọlọ́pàá ò bá wa dá sí i.
Irú Ṣadé yẹn ṣe yẹ kó ti máa fojú fíra.
Mo ń bọ̀, ẹni sùúrù.
Àwọn ọlọ́pàá ti compromise.
There is something I want to understand. Tí Ṣadé bá sọ wípé òun ráṣọ ẹ̀jẹ̀ lóòótọ́, I think it has nothing to do with the case, because kí ló cause ẹ̀jẹ̀ is more important than mo rí aṣọ ẹ̀jẹ̀. All of them have said lóòótọ́ aṣọ ẹ̀jẹ̀ wà, even Wunmi said it wípé ẹ̀jẹ̀ wà lórí aṣọ ìlú kan tó pé àwọn tiẹ̀ tún fọ̀, àdúrà tuntun fi bora, ó ti fi sùn. What caused the blood? Kí ló fà á? Kí ló fi ṣe? Kí lẹ fi ṣe nínú ilé?
Yes, á dáa fún yín. Àwọn people yóò lẹ́mìí tí kò Ṣadé yẹn bá kọ́ mi, ó máa jẹ́wọ́ nǹkan tó gbọ́.
Why?
Ẹ dúnà, ẹ dúnà, tún ọ̀rọ̀ tó sọ yẹn sọ.
Ṣé èmi?
Kí ló fa aṣọ ẹ̀jẹ̀?
Ẹ
Kí ló fa aṣọ ẹ̀jẹ̀ nínú ilé yẹn tó fi jẹ́ kó soak?
ẹ sọ kí ló fa aṣọ ẹ̀jẹ̀ tó wá sọ pé Prime Boy ló pa? Mo fẹ́
Ẹhẹ́n, táṣọ ẹ̀jẹ̀ fi ń soak nínú ilé. Ṣó ti yé yín? There is a lot tó attached to that. Tí bàbá bá fẹ́ ṣe, kọ́ gbé ojú pé ojú tó mọ nìkan ló wò mọ nìkan mọ àwọn people yìí ready àti put bàbá sí jail. Kí bàbá open up tán, kó tó bá mọ̀ kó sọ tán, kí nǹkan tó bá fẹ́ fọ́ kó fọ́. Bàbá máa gbé Mohbad kó gbé Mohbad, bàbá gbé Mohbad kó gbé bàbá, bàbá máa gbé anybody kó gbé anybody. Just for this family to say the truth. There is a lot they hiding tẹ́gbẹ́ social media láti padà ń gbọ́.
Ẹ power tap, ẹ power tap àti 100 látàrọ, ẹ power tap.
So ó mú àwọn èèyàn.
Senior man, unmute yourself. Senior man. Tẹ́ bá sọ̀rọ̀ kò sí point pé.
All case settlement. Ṣé Mohbad nìkan ló máa kọ́kọ́ kú ni? Our hands are tight. Gbogbo ẹ̀ láti ń gbọ́ báyà dẹ̀ tí ń rí ẹ tí ń mú wá sí practice. Ẹ kú iṣẹ́ o, ìjọba orílẹ̀-èdè yìí. Ẹ ṣé o. All case are settled látẹnu Naira Marley, látẹnu ọlọ́pàá tó ń Sam Larry, sorry, látẹnu Sam Larry.
No, Naira Marley Sam Larry.